Bó tilẹ̀ jẹ́ pé ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ó ti tọrọ ààyè, ó sì ti gba ààyè tẹ́lẹ̀ wípé òun ò ní sí nílé, òun ò sì ní wà níbi ayẹyẹ ìwúyè Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn 43, ìyún Kábíyèsí Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́. Bó tilẹ̀ jẹ́ pé Ṣèyí Mákindé ti lóun ò ní sí níbi ayẹyẹ ìwúyè náà, ètò ti wáyé lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ṣùgbọ́n tó jẹ́ kàyéfì fún ọ̀pọ̀ àwọn èèyàn nígbà tí gómìnà tó padà wà níbi ayẹyẹ ìwúyè náà yàtọ̀ sí tó ti sọ tẹ́lẹ̀, tó sì jẹ́ pé àṣírí tó fi ṣe bẹ́ẹ̀ òtútù ti tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ báyìí o. Ẹ̀ rántí pé lọ́sẹ̀ bíi 3 sẹ́yìn ìní gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ inú kọ lẹ́tà sí àwọn abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ pé òun fẹ́ lọ fún ìsinmi 30 ọjọ́, 30 days vacation, àti pé òun ò ní sí nílé, tó sì kéde pé nítorí ìdí èyí òun yóò gbé ìjọba kalẹ̀ fún igbákejì òun, ìyún Amòfin Báyọ̀ Lawal, láti máa bá ìṣèjọba lọ. Níṣe ni ariwo mà sọ tí awuyewuye sì ṣẹlẹ̀, nítorí pé ọ̀pọ̀ èèyàn èló ń sọ̀rọ̀ pé nígbà tí Ṣèyí Mákindé yóò bá fi parí ìsinmi ẹ̀, ètò yẹ kó jẹ́ 30 oṣù kẹsàn-án tá a wà yìí, the 30th of September 2025, èyí tí ó jẹ́ ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tí ó ń bọ̀, wọ́n ní ayẹyẹ ìwúyè Ọba Ládọjà tí ó wáyé lọ́jọ́ Friday ọ̀sẹ̀ yìí yóò ti kọjá. Bẹ́ẹ̀ làwọn kan ti ń gbé ìròyìn kiri, tí wọ́n ń gbé awuyewuye kiri pé ìjà tó wà láàrin wọn àti Ọba Ládọjà ìní Mákindé ò fi fẹ́ sí níbi ayẹyẹ ìwúyè náà, àti pé òun ló fi sá lọ sí ìsinmi nítorí pé ó yẹ kó wà níbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé kì í Ṣèyí Mákindé kó tó lọ, ó ṣàbẹ̀wò sí ilé Ọba Ládọjà lágbègbè Bódìjà ní ìlú Ìbàdàn láti jẹ́ kó di mọ̀ póun lọ sí ìsinmi, ṣùgbọ́n kàyéfì àti ìyàlẹ́nu ló jẹ́ fún ọ̀pọ̀ èèyàn lọ́jọ́bọ̀ tí í ṣe Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, nígbà tí gómìnà kéde pé òun ti gé ìsinmi òun kúrò, òun ò ní dé lọ́gbọ̀njọ́ oṣù kẹsàn-án mọ́, ìyún ọ̀sẹ̀ tó ń bọ̀, tó sì lóun ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti lè wà níbi ayẹyẹ ìwúyè Olúbàdàn. Èyí ni ó yà ọ̀pọ̀ èèyàn lẹ́nu tó sì ń béèrè, tó ń wòye pé kí ló lè ṣẹlẹ̀ tí Ṣèyí Mákindé tó fi dàárò tẹ́lẹ̀ pé òun yóò padà wá síbi ayẹyẹ ìwúyè Olúbàdàn. Ṣùgbọ́n àwọn tó súnmọ́ gómìnà Ṣèyí Mákindé tí wọ́n ń bá ṣiṣẹ́, wọ́n fàṣírí pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́. Wọ́n jẹ́ kó di mọ̀ fún wa pé àwọn èèyàn ló gba Ṣèyí Mákindé nímọ̀ràn ó gbọ́dọ̀ wà níbẹ̀ o. A fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn èèyàn ń jẹ́ kó di mímọ̀ wípé kò ní bójúmu, nítorí pé ayẹyẹ Olúbàdàn tuntun àsìkò yìí, Ọba Rashidi Ládọjà, ìní yóò fẹ́ẹ̀ jẹ́ ayẹyẹ Olúbàdàn tó dùn jù tí yóò sì milẹ̀ jù láàrin ọ̀pọ̀ ọdún sẹ́yìn, nítorí àwọn èèyàn ńláńlá tó bọ̀. Bẹ́ẹ̀ náà jẹ́ kó di mọ̀ pé kò ní dára kí Ọba Ládọjà tó ti ń wá ipò Olúbàdàn, tó tún jẹ́ èèyàn ńlá, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kó jẹ́ ọjọ́ ayé ẹ̀ ni ò wá ní sí odidi gómìnà ní orí ìkàlẹ̀. Bẹ́ẹ̀ náà tún jẹ́ kó di mọ̀ pé pẹ̀lú bí olórí oko orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bí ó ṣe wà níkàlẹ̀, tọ́pọ̀ àwọn gómìnà ilẹ̀ Yorùbá àti káàkiri Nàìjíríà àtàwọn èèyàn ńláńlá tó ń bọ̀, wọ́n ní bí àbùkù ni yóò jẹ́ bí Ṣèyí Mákindé tó bá ń sinmi tí ò wà níbẹ̀. Gbogbo eléyìí la gbọ́ pé Ṣèyí Mákindé rò papọ̀ tó fi padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà fún ayẹyẹ ìwúyè Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́.